Music.
Money is important. Zoom zoom. Ẹ ló sáré ẹ sọ́ọ̀bù fún mi. Mo ní ṣòkòtò ra top fún mi. Ṣáwọn bí ẹ ò lówó rí ni. Tẹnu ẹ bá gbẹdẹ̀ ló máa rántí mi. Account balance mi ti lápá. Your own poverty dey tie wrapper. Wá ṣógun fẹ́ pa àyà ẹ̀ ni. Ṣó gbà fún mi rí kí n lu bàtà ẹ̀ ni? Lọ́jọ́ kan mo ṣe 2,000 sí. Ó lo picture mi, ó fẹ́ MCMC. Lọ́wọ́ kan mo sáré di best. Ó tún pè mí ní big head. Orí mi tó kéré tí yóò sanra. Mo ti jí tipẹ́, mi ò ń sùn wọra. Bí ti fẹ́lẹ̀lẹ̀ ṣé mi ló fẹ́ máa gbá. Mi ò gba salary, ìyá ò bá jọ máa ṣà.
Say no to yẹyẹ daughter. Say no to yẹyẹ daughter. Say no to yẹyẹ daughter. Ẹjọ́ta ló ní Zadi wèrè. Say no to yẹyẹ daughter. Say no to yẹyẹ daughter. Say no to yẹyẹ daughter.
Ìyá yín lajẹ wa, ìyá yín lóko wa, àǹtí àyà yín lọ mú wa.
I want to fuck every girl with Set and when you win.
I am Blessed John. Ló mú nílà láì fi lára kun.
After the sex, we can go to the mall. Let's go make it rain.
Pẹ̀lẹ́ ọmọ tó mọ kọ́bọ̀ gbà tí ó dẹ̀ fẹ́ gba kọ́bọ̀ di. Wo tó bá ti lè ṣe tèmi lọ́wọ́ kan sẹ̀, bóyá kó mú fọwọ́ di. Yorùbá ló ṣàrí tí mo kúkú sọ fún ẹ, mi kúkú ṣàṣòyìnbó. Gbà fún múrí ni gbà fún gbàdá o baby, mi kúkú ṣàṣòrìjò. Ó ti mọ̀ pé wọ́n bẹ lápò, ó wá ní kí n kọ́kọ́ gbẹ ṣe shopping. After that, so you want some gelato wá, ṣé wọ́n wá jẹ́ bí DJ copy? Má fi wèrè lọ mímọ́ jọ, mi kì í ṣe áyọ̀nù, béèrè lọ́wọ́ bàdí tó gbé ẹ wá. Àwọn èèyàn láyọ̀nù, àwa náà pè ní fowó ṣeré, at the same time náà tún pè ní fokó ṣeré. Tó bá ti ready kó gbá mi lágo, lákọ̀wá máa bá mi ò ní bá mi lábo. Wo tẹ́tílẹ̀ báyìí kó máa gbọ́n sìn, mi ní kó fẹ́ mi bíi ti Johnson. Bọ́ lọ́wọ́ kan ká sáré ṣe fucking, ló wá béèrè pé ṣé mo fọ́ mo 40.
Ìyá yín lówó wa.
Sound boy, ó pọ̀ pọ̀ pọ̀. Alábàámusa. Arákùnrin Adakúsọ gbèsè mi báyìí, ògùn ò ní pa wá o. Ìyá ló jẹ́ kí n sọ ẹ́ fresh na di perfume mo ṣe oníta wá o. Tó o bá rówó mi san lé ní ìwó, ó máa sún kirikiri. Mi ò lówó láti rẹnẹ símọ́ àwọn ní mo mú tìrìtìrì. Wo àṣírí ààbò, Èdùmàrè á pèsè, ìwọ náà bọ́ nínú onígbèsè. Bó ṣe korúbọ tàbí kò ṣe pèsè. Tó o bá dẹ̀ sanwó bí o máa pèpè. Ṣùgbọ́n tó bá rówó, tó lóò ní sanwó mi. Ìpadàbọ̀ mi bí ejò ṣòro ni mo ti sinwin tipẹ́, owó níṣòro mi. Tó bá lo ní wèrè, o máa rí kò lómi. Hello my neighbor, onígbèsè tó ń ṣe give away. Give away. Ó pàdé mi ní club, olóṣì ó yá look away. Look away.
Hello my neighbor, àṣírí àbò, Alábàmùsà. Lẹ́kọ̀ọ́. Hello my neighbor, àṣírí àbò, Alábàmùsà.
23K. Mi ò mọ currency tó jẹ́ bọ̀, mo ní 23K.
Yeah, wo wọ́n fẹ́ mọ bí tí mo ti bọ̀, wọ́n ní bo mo ti rówó tí mo fi ń bọ̀. Wọ́n fẹ́ mọ bí tí mo ti ń bọ̀, wọ́n ní bo mo ti rówó tí mo fi ń bọ̀. Ṣiṣẹ́ kò sẹ́ni tó ta sí mi. Èmi nìkan mo dá wa ta sí mi, mi rẹ́ ní kókó sẹ́ tó máa pèrò sọ́kọ̀. Fake friend ló pọ̀ ju ọ̀rẹ́ gidi kò wọ́pọ̀. Lẹ́tà ni mo pàdé pàdé mi, yóò jí ló já mi sí. Àwọn ẹlẹ́kùn kan ó tún bá mi. Owó tí mo rí mo fi ra Bugatti, gbogbo àwọn tó ṣakọ sí mi mo Bugatti. Wọ́n láwọn fẹ́ mọ bí mo ṣe cash out, wọ́n mọ pẹ́ni tó mọ wé ló ń pass out. Wọ́n gbìyànjú kan jí mi ATM, bọ̀ èmi tí mo gbọ́ ọ wálé mo fi cash out fi ATM.
Hello G, èló ló ń ta lé? Owó kan wà lákàntì mi sẹ́, mo fẹ́ fi ṣayé. Hello G, èló ló ń ta Benz? Ilẹ̀ tí mo rà tí mo ti sanwó pé mo fẹ́ ká lọ fence. 23K, 23K,